Yọ.
Dúró lérí ẹsẹ̀ rẹ kọ́ wáyé òun bá nàbí lẹ́ẹ̀mẹ́ta.
Tó lérí ẹsẹ̀ rẹ kó yòówó nàbì lẹ́ẹ̀mẹ́ta kó ga ju tẹgbẹ́ lọ. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Kájòkó padà.
Ká jókòó padà.
Mo kí ìjókòó àwọn àlùfáà látẹ̀lé bàbá wa ìmáàmù Ẹ̀pẹ́. Mo fi bàbá wa àgbà agbárígidó mọ̀, mo fi wọ́n kí yín. Mo kí àfáà wa Sàláàtì níjòkó, bàbá wa Mọ́líkù Suleiman. Mo kí àfáà wa Ismail. Mo kí àfáà wa Zainu. Mo kí àfáà wa lẹ́gbẹ̀ẹ́ wọn. Mo kí àfáà wa, mo kí àfáà wa, mo kẹ́yìn àfáà torí àkókò ẹgbẹ́rẹ́jì mi. Mo kí àfáà wa Arúgbókọlá. Mo kí bàbá wa Imam. Mo kí àfáà wa Eléwú. Mo kí àfáà, mo kí àfáà. Mo wá pa gbogbo kíkí ẹ̀yìn àlùfáà papọ̀ bíi ti ń kí yín. Mo kí àfáà wa Abdulwasi Atayese Aljakmali, ọmọ bàbá àgbàlágége. Ẹsẹ̀ sẹ́wù náà kó lókè dáadáa. Ẹsẹ̀ kan sí. Ẹsẹ̀ kan sí. Àfáà wa Jackman, wọ́n ti ṣe wáàsí púpọ̀, wọ́n sì ti sọ kókó ọ̀rọ̀ púpọ̀, wọ́n sì ti sọ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ púpọ̀, lẹ́yìn tó ṣe pé bẹ́ẹ̀ ọba ní dààmú ara rẹ̀, èyí ò túbọ̀ lọ sọ pé òun ó tún ṣe wáàsí kan mọ́ pẹ̀lú àdúrú gbogbo wáàsí tí bàbá wa Jákèmálì ti ṣe, tí bàbá wa Mọ́líkù Suleiman ti ṣe, pàápàá jùlọ bàbá wa láti Markaz bí tí wọ́n bá ti sọ̀rọ̀, gbogbo wa gbà pé bàbá Mudiru Markaz wọ́n sọ̀rọ̀ mbẹ́. Àwọn náà ti sọ̀rọ̀ olówó iyebíye fún wa. Gbogbo ń tẹ́ ẹ bá wa sọ, Ọlọ́run yóò ṣiṣẹ́ lára wa. Wọ́n ṣe eléyìí láti mọ́ fún yín, wọ́n ṣe ní àwa mọ́ fún yín, wọ́n ṣe lásọ mọ́ fún yín, wọ́n ṣe lágbọ́ mọ́ fáwa náà. Iná àtọ́ iná.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ẹni èmi ó kàn kí àwọn èèyàn.
Bàbá làwọn kàn kí àwọn èèyàn ní.
Èyí sì ṣàdúrà fún ọmọ àti bàbá ọlọ́mọ.
Bàbá ó sì ṣàdúrà fún ọmọ àti bàbá ọlọ́mọ.
Àdúrà náà wà kárí gbogbo àwa tá a wà ń bí.
Àdúrà náà wàá kárí gbogbo àwa tá a wà ń bí.
Naam, mo darí gbogbo kíkì yìí sọ́dọ̀ Aláàjì wa mi. Ọlọ́run bá lò sí fún yàn, kò ní sọ pé kéèyàn máa ń so kẹwàá wẹ̀yìn kẹmọ́ rí mọ́. Tọ́ba sì kún nǹkan títí àbámbàríkà bá sọpọ́tì ẹ bá kọ́lọ́ sọpọ́tì kan àti iṣẹ́ àwọn tó bí yín. Ọba tó ṣàánú yín débẹ̀, àánú náà yóò dérí ọmọ, yóò dérí àwọn ọmọdé. Mo fi ẹnu àbá àgbàṣe wàhálì mi kí yín tí mo kọjú sí níbí látẹ̀rí àlùfáà wa bọ́yá Abdulateef àbí gbogbo ntí Sauti ní kí àwọn àlùfáà tọrọ fún yín, gbogbo ẹ̀ ní ọ̀sẹ̀.
Àmín.
Àárín yín àtọ́lọ́ kò ní bàjẹ́.
Àmín.
Mo kí àfa ọmọ àfa àlífà ọmọ àlífà Alhaji wa Adam, olùkọ́ ọba wa Àgbàlágége.
Alhaji wa Abdul Hakim.
Alhaji wa Abdulhakeem.
Gbogbo ntọ́ba mi fi dùn yín nú ọ̀kankan ò ní dìbànújẹ́ ń bẹ̀.
Àmín.
Mo wá kí àfáàgbà.
Masha Allah.
Bàbá Lámúnigun, ẹ máa bẹ pẹ̀lú ìyọnu Ọlọ́run.
Àmín.
Ọlọ́jọ́ bí.
Bẹ́ẹ̀ni.
A sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún.
إن شانئك هو الأبتر. آمين.
Ajá bíbù.
Akramakum al-karim.
Ẹni ní ìṣẹ́jú kan sí kejì.
Láàrin ìṣẹ́jú kan sí kejì.
Kí Alqasimi ọba ránṣẹ́ sí ìjòkó àti Saoty là ń retí.
Ìjòkó Aláàjì wa. Aláàjì wa kọ̀mọ́ndà.
Tí máa dúró ti olólùfẹ́ rẹ̀ ní gbogbo ìgbà, ọ̀nà, ní gbogbo àyè. Àbí bí.
حبيب عني ويرمي بالعداوة من رماني.
قولي إذا ما غبت عنه وأرجو لنائبة الزمان. حبيبي من يرد الشر عني.
Eléyìí rẹ̀ kọ́ ní Allahu Akbar.
حبيبي من يرد الشر عني ويرمي بالعداوة من رماني.
Naam.
ويصف لي إذا ما غبت عنه وأرجو لنائبة الزمان.
Alájọ wa Saoty Arẹwà, bọ́ba bá yẹn rìn, wá nǹkan mẹ́rin lára rẹ̀. Tọ́ọ̀bá ti rí mẹ́rẹ̀ẹ̀rin lára yẹn, má bàa ṣe lókè rí púpọ̀.
حبيبي.
Alqasimi, mẹ́rẹ̀ẹ̀rin ní ń bẹ lára rẹ̀ tó pé sí gbogbo àwọn tó ń bá a ṣe. Wọn náà tó ń bẹ mí lónìí, mo fẹ́ kó o fẹ́lẹ́ yìí ṣe wá sí i. Bóyá ayé rẹ fẹ́ da ọ̀rẹ́ lọ́padà bàjẹ́. Bóyá ayé rẹ ti ń da ọ̀rẹ́ lọ́padà bàjẹ́. Wọn náà kíyèsí. Tó o bá ti rí nǹkan mẹ́rin yìí lára yẹn, má bá a ṣọ̀rẹ́. Tó o bá ti ń bá a ṣọ̀rẹ́, dìlítì nọ́mbà rẹ̀, ọ̀rẹ́ kọ́.
من يرد الشر عني وأرجو لنائبة الزمان.
Dákúnṣe kí a gbèsè. Àbí bí.
حبيبي من يرد الشر عني ويرمي بالعداوة من رماني.
Ó di méní. Ó di méjì.
ويصف لي إذا ما غبت عنه وأرجو لنائبة الزمان.
Ó di mẹ́ta. Àbá ní ọ̀kọ́kọ́ ẹni tí wọ́n mọ̀ lọ́rẹ̀ àbí bí.
حبيبي من يرد الشر عني.
Òun lẹni tí ń dá aburú padà tọ́ba ní pàbùrú bẹ́ẹ̀ ṣe mí.
يرد الشر عني.
Tí Alqasimi máa ń bá yẹn ṣe, gbogbo ntọ́ ní ní òfin dìfẹ́ǹdì yẹn. Gbogbo ntọ́ mọ̀ yóò máa fi dìfẹ́ǹdì yẹn. Dọ́tọ̀ bá ń bá yẹn ṣe títí ń wọ aburú pé aburú ń bọ̀ wá bọ̀ tọ́wọ́ yàsẹ́gbẹ́ kan, eléyìí bu ni sáfù kìí sọ̀rọ̀.
من يرد الشر عني ويرمي بالعداوة من رماني.
Ó ti méjì. Ọ̀rẹ́ ẹlẹ́ẹ̀kejì, òun lẹ́nu tó ti pé yóò máa bọ́ ọ dá ẹni tí bá ń bú ọ lóhùn. Dọ́tọ̀ bá ti pè yẹn lọ́rẹ̀ tí wọ́n wá ń bú ọ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ò lè fèsì fẹ́ni tí ń bú ọ, ọ̀rẹ́ kọ́ ọ̀tá ni. Ọwọ́ ni wọ́n ń wí, wọ́n ń bú ọ̀rẹ́ rẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ, ọwọ́ lọ sọ̀rọ̀, eléyìí bú ni ọ. Ọ̀rẹ́ gidi ọmọ fún àwọn tí ń bú ọ̀rẹ́ rẹ lésì kọ́dà bí òsín bẹ́ẹ̀. Wọ́n máa wá ní kí wàhálà rẹ pọ̀ sí ọmọ ní ọ̀rẹ́ mi lẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀ láì dáa. Jọ́tà bá ti ń sọ̀rọ̀ olólùfẹ́ rẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ, tó o bá ti dákẹ́, ọ̀tá nìwọ náà, ó kì í sọ̀rẹ́.
ويصف لي إذا ما غبت عنه.
Bí àlùkò bá ń bá yẹn ṣe, tó bá gbúrò pé ọ̀ ń bọ́ ń tọ̀ ń sọ̀tá, àlùkò sì ní báwọn náà sọ̀rẹ́ mọ́. Pé ọ̀ ń bá ọ̀rẹ́ mi sọ̀tá. Tẹ́yà bá sọ ọ̀rọ̀ Saoty láì da lẹ́gbẹ̀ẹ́ àlùkò, àlùkò sì sọra rẹ̀ dò tó ń tọ̀.
Kọ́dà tó ń fẹ́ràn àlìkọ́ yóò ní rárá ọ̀ fẹ́ràn ẹni tí mo fẹ́ràn. Tó bá fẹ́ rí pípọ̀ ojú àlìkọ́, ìwọ sọ ń tó burú nípa Sàwùtí lẹ́sẹ̀ kan ní ó yí padà. Ó ní bàbá yẹn mọ̀ sọ pé gbogbo ń tẹ́ ẹ bá ní ẹ pátì ẹ gbọ́dọ̀ mọ̀ wé eléyìí di tí mo fẹ́ nì. Tó bá pẹ́ lòmíì ni bí mo ti pariwo pé àrùn ìtọ́ sọ ní pé tọ̀ ṣe ìráyè ni àwa náà mọ̀ ẹ̀kọ́ náà yín pọ̀ ká máa ṣe bẹ́ẹ̀ ó di méjì.
ويصفوني إذا ما غبت عنه.
Ẹlẹ́kẹta ni wọ́n yẹ sí fúlí.
يصفوني إذا ما غبت عنه.
Ọ̀rẹ́ rẹ gidi òun lọ ọ̀rẹ́ rẹ tí wọ́n máa ròyìn rẹ ní rere nígbà tó o bá sí ń bẹ̀. Yóò máa fi ọ̀rọ̀ rẹ da àwọn ọ̀tá rẹ lérí rú. Ibi táwọn ọ̀tá rẹ bá pọ̀ sí ọ̀wà ni ẹ mọ̀ ọ̀rẹ́ mi kàn pírítẹ́ǹdì lówó burúkú bẹ́ẹ̀ lọ. Ṣé báwa la súnmọ́? Ṣé báwa la ń bá ṣe? Nígbà fọ́ọ̀mù ni kò tó bẹ́ẹ̀, àwa mọ ibi tó mọ. Tó yẹ pé bẹ́ẹ̀ lọ ń sọ nípa ọ̀rẹ́ rẹ, ó kì í ṣe lérí rẹ lérí bú ni ọ́. Ibi táyì kọ́ bá jòkó yóò sọ ọ̀rọ̀ sàwọ́. Tó bá wọ̀ tún tó wò sí tó ọ̀rẹ́ nìkan ọ wà rí. Yóò wá ní kò ní dọjọ́ òní káwọ́ padà. Èèyàn bẹ́ẹ̀ lànìkọ́. Ní ìtúgbọ́ yìí rí Èkó ló wà láti bí ọ̀sẹ̀ méjì. Wọ́n wá bímọ èyí tó wọ́n tún fi wálé.
Ọmọ tí wọ́n náà sì tún wá bímọ lé.
Ọmọ tiẹ̀ náà bẹ́ẹ̀ lé tóbi wọn dá ẹ̀mí ìwọ̀n ò gbé kó wọ́n tó lọ lé òun lè má lè wá mọ́ tó wọ́n fẹ́ kọ́ máa bẹ́ẹ̀ mí kó fi díjọ́ kó mọ́. Ẹ wo ìfẹ́ tó lágbára. Alukọ́sì mi ọba mi tó gbé ọ̀gá òní rẹ̀ ọ̀lẹ́ ìjọba jálàbí worldwide Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ kì í ṣẹnìkan tó yẹ pé èèyàn ló sọ bẹ́ẹ̀ inú ó ti bí pé òun ò fẹ́ kọ́ tàkà tó báyìí àmọ́ Ọlọ́run ló sọ ọ wá fi sẹ́nu àwọn kan inú ẹnu àwọn tó fi sínú ní Sàwùtí náà wà wọ́n wá ń wí Ọlọ́run wá ń gbà ọba mi ò ní fi ọ̀rọ̀ rẹ sẹ́nu aráyé láburú.
آمين.
Ó ń rí ó sì ń ná kò ti sẹ́wọ̀n àti kan lọ níjọ́ ní pé gbogbo àwọn àfọ̀hún jára bí tá máa ga tá máa tún lọlẹ̀ padà ahun ló kó bá wọn. Owó jára bí èso owó tẹ̀yàn kó pamọ́ èèyàn máa ń ná ni. Àṣẹ wo ni wọ́n fi banu fọlọ́hún tóbi ní ọmọ ṣé tí fi ń ṣe. Wọ́n náà máa ná ọmọ fi dúpẹ́ fọlọ́hún ni. Bẹ́ẹ̀ ni àlùkò máa ná kọ́dà bẹ́ẹ̀ bàbá bàrí àyè náà ṣe máa ná. Gbogbo ẹni tí bá tí wàá máa ná bẹ́ẹ̀ kò ní lọlẹ̀. Eléyìí ṣe àṣeyọrí ire ọlọ́jọ́ máa bá ilé ní gbogbo nǹkan.
آمين.
Iná àtọ́ iná.
الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر صل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين.
Níparí, mo wá darí sọ́dọ̀ Alhaji wa Saudi.
Máa ṣe lọ. Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Èèyàn oníṣẹ́rù èyí kò màmá lábọ́. Èèyàn oníṣẹ́rù èyí kò màmá rere. Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ.
Báwo ló ti ń ṣe gangan? Ta ni ọmọ ṣe lọ? Bó ti ń ṣe ni pé ọmọ ìyá tó bí ọ níyà, ọ̀dá bàbá tó bí ọmọ ní bàbá. Nínú àwọn olórin ayé tọ́jọ́ ń fújì, ẹni tí tún ṣe bẹ́ẹ̀ jù òun náà ní Pasuma. Kéèpì ìyá tó bí ṣeré. Ẹ wá wo bí ọ̀rọ̀ Paso ti rí láàrin àwọn ẹgbẹ́ ẹ̀. Èmi máa wí dáadáa pé Paso ò kọrin táwọn ti ń kọrin, àmọ́ àwọn ti ń kọrin gán.
Ẹwí lójú ẹ̀.
Ó wí fún wọn ní Paso ọ̀ kọrin bí àwọn ti ń kọrin fa, àmọ́ ìfẹ́ ìyá rẹ̀ ó mú orí ti Ọlọ́run ọwọ́ àdọ̀gà kó wa. Alhaji wa Saoty, gbogbo ẹ̀bùn lọ́lọ́run mú ọ, àmọ́ èyí tó mú ọ jù tí bí ń ti ń ṣe fún ọ yóò fi ní dúró tí ó sì ní dúró láéláé.
Àmín.
Òun náà ní ìfẹ́ màmá tó bí ọ. Ọ fẹ́ràn wọn, òun mú wọn lọ́kùnkúndùn. Ọba mi wá yọ sí ọ. Ìpè bó ti fẹ́ràn ìyá òun, tí ìyá òun fẹ́ràn ìwọ náà, ìfi hàn ọ́. Tí ọba jẹ́ fífi hàn, àbáwá arówókọlà. Ìjọ tí ìyá kú, ọwọ́ ṣe pé déédéé ìjọ náà làwa bímọ yìí. Níjọ́ Àlàmísì. Yóò tún wá ṣe ọwọ́ jẹ́ déédéé iye aago tí ìyá kú gangan. Déédéé iye aago tẹ̀mí bọ́ lára ìyá gangan. Déédéé iye aago òun lọ́mọ bọ́ nígbà tí ìyá rẹ̀. Sẹ́ni pé àmì ni tó nítumọ̀. Nígbà mo fi hàn ọ́ ipò tó wà sí ìyá tó bí ọ àti àánú tó ní sí ìyá náà àti ìfẹ́ tó ní sí ìyá náà, Ọlọ́run ni mo fi mo dá a padà fún ọ lóore. Ìwọ́n tó ń bẹ ń bí pẹ̀lú mi lónìí, tó bá ṣe kọ́ fẹ́ ìyá tó bí ọ, tó ọmọ pàtàkì ẹ̀, dákun tó mọ̀ sí i, torí pé ìfẹ́ ìyá rẹ ni ó bí àgbéga fún ọ, ni ó bí àánú fún ọ, ni ó bí gbígbàdúrà fún ọ, ni ó bí oríire fún ọ. Tó bá yẹ pé ọ̀kà ìyá rẹ kún, o sì mọ̀ ìyá rẹ ní bàbàrà, àtọ́ ọba ga tẹ́lẹ̀ ọjà bọ̀, tó bá dáa fún ọ tẹ́lẹ̀ yóò burú. Àpèjúwe ni lára Aláàjì wa Saoty Arẹwà, bàbá wa Jákèmọ́lì ti gbé wá fún wa. Ẹ wọ bọ́lọ̀ ń ṣe fi tẹ̀léra wọn ní ntọ́ba nínú jẹ́, ẹ wá wọ bọ́lọ̀ ń ṣe tó wá gbé wá ní ntọ́dùn mọ́. Tọ́ba yí ọ, tọ́ba rí níwàásí ìpín ire téèyàn máa pín lára òbí Aláàjì wa Saoty ẹ̀rí pín gbogbo ọmọnìyàn láyé 100% lè ríire wa. Ọwọ́ níbi tí kálukú tí ó níbi tá a ti ń rí ọláwọn tí wọ́n dá àjọ sí wa láà ẹ̀kọ́ tí wọ́n fi omú kó ń bínú 100% eríire rẹ, ìjẹ́ èèyàn rẹ, báwo ló ṣe pé sí ọlá, ibo ló ti wá, kó lè bá àmọ́ ibi tó ṣiṣẹ́ rẹ sí.
يا ابن آدم رزقك من إلهك على سبعة أقسام.
100% á sì kí ìjẹ́ èèyàn ọmọnìyàn ọ̀nà méje lọ́lọ́run ti sàájọ tó fi pé sára èèyàn.
40 من أمك و10 من أبيك و10 من أسرتك و10 من معلمك و10 من أحبابك و10 من أعدائك و10 من نفسك.
Ó di méjì. Ó di méjì. Ó di mẹ́ta. Ó di mẹ́rin. Ó di márùn-ún. Ó di mẹ́fà. Ó ní kí ni èyí?
يا ابن آدم
Ìwọ ọmọnìyàn tá a jọ wà nínú ọgbà yìí tó ń gbọ́ mi yékéyéké.
رزقك من إلهك
Àsìkí rẹ, ìjẹ́ èèyàn rẹ, 100% àsìkí rẹ.
على سبعة أقسام.
Ọ̀nà méje lọ́lọ́run ọba rẹ ti bọ́ gbàjọ tó fi wá bọ́ sí ọlá báyìí.
40 من أمك
40% oríire ló gbà lọ́dọ̀ ìyá tó bí ọ.
و10 من أبيك
10% péré ni bàbá rẹ fi kún.
و10 من أسرتك.
Àwọn fámìlì yìí wọ́n dá eríire 10% jọ fún ọ.
و10 من معلمك.
10% orí lọ́dọ̀ àfa rẹ tó kọ́ ọ, àbí lọ́dọ̀ ọ̀gá rẹ tó ti kọ́ṣẹ́, àbí lọ́dọ̀ tíṣà rẹ, eríire tó rí lọ́dọ̀ wọn 10 péré ni.
و10 من أحبابك.
Gbogbo àwọn tí wọ́n fi ọ orí eríire 10% lọ́dọ̀ àwọn náà.
و10 من أعدائك.
10% àwọn ọ̀tá rẹ ni wọ́n wá jó débẹ̀. Tẹ́yọ̀ bá lọ́ta kò ní débi tí ń lọ.